Irú kí wàá lèyí? Ilé alájà mẹ́ta tún dà wó lẹ́kọ̀ọ́. Ilé alájà mẹ́ta kan tó wà lọ́pọ̀pọ̀nà Sonuga ládùúgbò Palm Avenue ní Mushin, ìpínlẹ̀ Èkó ti ya lulẹ̀. Àárọ̀ ọjọ́ Etí Friday, ọjọ́ 23 oṣù kẹsàn-án yìí ní ìṣẹ̀lẹ̀ aburú náà wáyé. Ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípìnlẹ̀ Èkó, LASEMA, Dókítà Olúfẹ́mi Òkè-Ọ̀sanyìntólú ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó sọ lórí ìkànnì rẹ̀ pé ilé kan ti wó lulẹ̀ ní Mushin o ní nǹkan bíi ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn. Iṣẹ́ tí ń lọ láti dóòlà ẹ̀mí àwọn èèyàn tó wà níbẹ̀. A ó máa sọ bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ sí fún yín. Tẹ́ ò bá gbàgbé, kò tí ì ju ọ̀sẹ̀ 3 sẹ́yìn lọ tí ilé alájà mẹ́rin kan wó lọ́pọ̀pọ̀nà Ọba Onírù lágbègbè Lẹ́kì, níbi tí èèyàn mẹ́ta ti pàdánù ẹ̀mí wọn táwọn mẹ́fà sì fara pa yánnayànna. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.